Báwo àfáà tá a bá ka igba lọ́nà igba Àlùkùránì, bí Kùránì ṣe tóbi tó ń tálùkùránì jẹ́ ìgbàdúrà tó jí agbára tó jí àṣẹ ń, tá a bá ka igba lọ́nà igba Àlùkùránì, wàláhì àdúrà wo lè gbà. Jẹ́ ọmọ ìyá nínú ẹ̀sìn, àjọmọ ìyá nínú bíbí, àjọmọ ìyá nínú ìjọmọnìyàn. Ṣé tẹ́mi bá jẹ́ mùsùlùmí, tí wọ́n bá jẹ́ Kìrìsìtẹ́nì, èbù tí wọ́n bá jó níṣẹ̀ṣe, sọ́sọ́ wá dọ̀tá? Ọ̀rọ̀ ńlá ni mo fẹ́ sọ lálẹ́ yìí o.
Kí gbogbo ẹ̀yin olólùfẹ́ padà sórí ìkànnì Yorùbá Space TV, níbi tá a ti máa ń mú àwọn ètò àti ìròyìn wá fún yín lólókọ̀ òjọ̀kan, gbogbo tó ń ṣẹlẹ̀ káàkiri Nàìjíríà, pàápàá nílẹ̀ Yorùbá tiwa. Ẹ wo, tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí yín rè lórí ìkànnì yìí, ẹ bá wa subscribe, ẹ sì má gbàgbé láti tẹ bọ́tìn kékeré tó dàbí àgbo yẹn tí yóò máa ta yín lólobó ní gbogbo ìgbà tá a bá ti mú fídíò tuntun wá síta. Ẹ wo, èyí tá a tún fún wá fún yín lónìí, àrà ọ̀tọ̀ ni. Ó yá, ẹ wá lọ wo bó ṣe ń lọ, ẹnì ṣó níbẹ̀.
Lẹ́yìn kíkí Ọlọ́run àti àníbà Mahama, Ọ̀nà Òdodo TV ta la láṣejù. Ẹ jẹ́ máa bá mi sí à prógámù yìí. Ọ̀rọ̀ ńlá ni mo fẹ́ sọ lálẹ́ yìí. Àṣírí ńlá ló dẹ̀ fẹ́ bóde lálẹ́ yìí. Pẹ̀lú ẹ̀rí ni o. Ọ̀rọ̀ ńlá ni mo fẹ́ sọ lálẹ́ yìí. Àṣírí ńlá ló fẹ́ jáde lálẹ́ yìí pẹ̀lú ẹ̀rí. Ọlá àdúrà Ọlálẹ́kan Ọlárẹ̀wájú àbúrò ní ṣe ẹ máa bá mi tẹ like. Ẹ má jẹ́ kí wọ́n tún flag sóò yìí bíi tànà. Kì í ṣe táìmù tá a fẹ́ parí prógámù lánàá ló close, wọ́n flag ẹ̀ ni. Ẹ máa bá mi tẹ like, ẹ máa share. Àwọn tí wọ́n júwe Ọlọ́run fún wa, àwọn àfáà wa, bàbá àgbẹ̀lẹ́gbẹ̀jẹ̀ àgbà. Mo ti wí ti pẹ́ pé kéwù tẹ́ dálé ké fìràlì jẹ́nẹ́wọ̀, babalágbàjì lolúwa fi rán. Kéwù tẹ́ dálé ké ràlì jẹ́nẹ́wọ̀, babalágbàjì lolúwa fi rán. Bàbá àgbàlagbàjì àgbà wọn ni wọn ò daṣọ bọ, wọn ò dọwọ́ bò tọrọ sísọ. Olúwatósìn Alábí àbúrò ní sẹ́yìn. Àwọn àfa àwa ìjọ ńlá wà ní wàláhì tàláhì rọ́bùlì kábà, kò sẹ́ni tá a lọ ṣe tọrọ fún. A ní dọwọ́ bò òdodo ọ̀rọ̀ sísọ. Inna dina inda Allahil Islam. Ẹ̀sìn tọ́tọ́tọ́ dọ́dọ̀ náà ní ẹ̀sìn Islam. Ẹ jọ sọ́nà wọn wá mẹ́sàn-án ẹ̀sìn tó kù. Ṣé Kùránì ní ká máa bára wa jà? Tá a bá jọ jí ọmọ ìyá nínú ẹ̀sìn, àjọ ọmọ ìyá nínú bíbí, àjọ ọmọ ìyá nínú ìjọmọnìyàn. Ṣé tẹ́mi bá jẹ́ mùsùlùmí, tí wọ́n bá jẹ́ Kìrìsìtẹ́nì, èbù tí wọ́n bá jó níṣẹ̀ṣe, sọ́sọ́ wá dọ̀tá? Ọ̀rọ̀ ńlá ni mo fẹ́ sọ lálẹ́ yìí o. Ta la láṣejù? A rí pé tọ́pìkì ọ̀rọ̀ mi nu àti ìdúpẹ́. Ìdúpẹ́. Mo láǹfààní àti sọ fún yín pé olólùfẹ́ Ọlọ́run lára mi, bàbá mi dáadáa, igi mú jìnnà orí o, àmọ́ wọn ni mọ́mọ́ dáa kú àwọn. Mo sọ fún yín pé nìkan promise mọ́sáàsì wa pẹ̀lú asbestos àti tiles. Ẹni náà ti sẹ́ndì owó tó lé ní 1 million sí wa lẹ́nìí. Wàláhì tàláhì rọ́bùlì gbogbo asbestos tá a nídìí pátá láti rà. Efu àtúntì sẹ́nu owó tiles. Gbogbo asbestos tá a nídìí pátá fún mọ́sálásí wa, èèyàn kan ló gbé Kìrìsìtẹ́nì dẹni. Kọ́lọ̀ ń jọ kọ́ mọ́ fara ní ẹni náà láéláé. Má fàbúrú ṣe wọ́n, bá rán sí àánú ẹ̀ sí wọn. Ìdùnnú tó ti wà nú ayé wọn lọ́mọ padà sọ ìbànújẹ́. Mò ń bọ̀, mí ní báyìí dúró lórí irọ́. Wàláì. Mo kí gbogbo ẹ̀yin tẹ́ ẹ ti wà pẹ̀lú, ẹ má bá mi ta like, ẹ má sí à. Ajíbíkí Adé, Àbẹ̀ní Alájà, Welcome to you. Mo kí àlùfáà wa Abdul Fatai kọ́ máa lọ ìbá kí àtúnṣe ọ̀lẹ́ yìí. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ ti wà pẹ́jọ́ máa bá mi sí àpúrógámù yìí. Ọ̀rọ̀ ńlá lọ́rùn alẹ́ yìí o. Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ lálẹ́ ọ̀rọ̀ ńlá ni o. Kí ló yẹ kó sọ wá dọ̀tá? Wa aleyki salaam wa rahmatulahi ta'ala Ajibike Abẹ́ní alájọ kan láwọn àyìnà òrósùn. Thank you, my dear, God bless you. Kí ni Mùsùlùmí àti Kìrìsìtẹ́nì kí láàmú ẹja sí? Sẹ́yìn ọ̀làjà lọ ni kò yẹ. Kùránì ọ̀dẹ wá síra wa. Mo ní ani nẹ́sẹ̀ òwà mọ̀nsún nínú Àlùkùránì. Inna dina inda Allahi Islam. Tí n bá tiẹ̀ fẹ́ kí wọ́n ṣe Islam, nígbà tí mo bá ń bẹ ẹ jà, báwo ni mo ṣe fẹ́ polú ẹ̀sìn mi fún ẹ? Tí mo bá rí ọ bí ọ̀tá mi, tí mo rí ọ bí ìgbà kò kí n sọ ọmọ ìyá mi, báwo ni mo ṣe fẹ́ polú ẹ̀sìn mi fún ẹ? Kò lè possible now. Kò fowó rọlá. Peace Ọ̀jẹ̀kúnlé àbúrò ní sẹ́yìn. Ẹ jọ̀ọ́, mo fẹ́ kí inú ilé òkú kẹ́kẹ́ díẹ̀ kí n tó ṣàṣírí ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí. Mo ti sọ fún yín lánàá, Muyideen chájà ó ti gba lẹ́tà, àmọ́ lẹ́tà rẹ̀ ní point. Tó bá wù ú kó bóde láti ṣàtúnṣe, inú ló bí un tó fi ń yẹmọyẹmọ, bóyá torí pé ara rẹ̀ ti kún, ó fìrì láti ṣàmọ́ bọ̀. Tó bá jẹ́ pé ó ní ẹ̀rí tó fi lọ́kàn balẹ̀, ìyàwó ẹ̀ ló pè lẹ́jọ́ o, kì í sẹ́mi o, àbẹ́yìn ni sẹ́yìn lẹ́ pè lẹ́jọ́. Ìyàwó ẹ̀ ló ní kó wá ṣàlàyé ibi tó ti káwọn wípé àgbàlá ń bá òun ṣe àṣepọ̀. Ṣẹ́mọ̀ ìyàwó ẹ̀ ló pè lẹ́jọ́, kì í sèmi o, kì í dẹ̀ sẹ́yìn o. Nothing concern me about pèyàn lẹ́jọ́. Nothing concern you about pèyàn lẹ́jọ́. Nothing concern anybody, but e concern ìbùkún. Mo jẹ́ pọ̀ mọ́ra wọn. Ṣebí ọmọ ẹ pé sọ gbé èbó náà ni? Ẹni tó bá lè jalè náà ní gbé èbó. Ìwọ̀n tí mo rí gbé ń bẹ̀nu torí pé yìí lójú kòkòrò ẹgúdùn pò lè lójú ẹgbọ́n jù mí lọ. Ẹ máa bá mi mánéjì bí mo ṣe gbọ́ mọ́. Bọ̀ tó bá jẹ́ gbọ́ padà rí pé ọ̀rọ̀ ẹnu ni ní social media yìí, mo ti rí odidi àfa èèyàn tó pa irọ́ mọ́ ìṣẹ̀dá mi. Ẹ gbọ́ mi yé, ẹnì kẹgbẹ́ kẹkẹ dání ọ̀dẹ̀ gbé fọ́tò mi bẹ́ẹ̀, ẹ wá mú àfọ ọ̀nà òdodo yé àfọ ń gbọ́ ọ̀dẹ̀ wí. Mo ní mo fún un ní ọjọ́ báyìí, hours báyìí, lọ bóde ṣàtúnṣe bọ́ tí tó sọ. Tó bá jẹ́ pé lóòótọ́ ni tọ́dọ̀ lẹ́jú, kò ní ìdí kan ṣàtúnṣe. Nígbà tó máa kó ń parọ́ ni ó bóde ó ṣàtúnṣe, á dẹ̀ parí ẹ̀ síbẹ̀. Kí láà fìjà ṣe? Gbogbo ẹ̀yin àfọ àwa, mo ní ta aláṣejù. Aláṣejù fẹ́ wà nù mùsùlùmí o, pàápàá jùlọ àwọn àfọ onídáwà. Ojú kan lẹ́lòmíì fi ń rìnà nípa àti ṣe dáwà. Àwọn tí ọba tó ní wá ti jẹ́ kó yé wa, kí ló tẹ́ fẹ́ sọ dìjà? Ẹ jẹ́ lọ́ba mi sí Àlùkùránì, Kùránì orí 5 ẹsẹ̀ 48, Quran 5 verse 48, Suratu Maida. Quran 5 verse 48, Suratu Maida. Nígbà tó bá ní àwọn kẹ́ ẹ̀ lẹ́jọ́ ṣe, ta ló fẹ́ pariwo Ìsìláàmù rẹ fún? Ta ló fẹ́ júwe Ọlọ́run fún? Báwo la ṣe máa play wisdom? Báwo la ṣe play peace? Báwo la láfíà ó ṣe jọba? Mo sọ tí ń fìyà jẹ wá ní Nàìjíríà lánàá, mo dẹ̀ sọ solúsẹ̀ tá a lè ṣe tí ìrọ̀rùn ó fi dé lánàá ni mo sọ. If not, sọ ṣé kí n sọ tọrọ.
Báwo àfa tá a bá ka igba lọ́nà igba Àlùkùránì, bí Kùránì ṣe tóbi tó ń tálùkùránì jẹ́ ìgbàdúrà tó jí agbára tó jí àṣẹ ń, tá a bá ka igba lọ́nà igba Àlùkùránì, wàláhì àdúrà wo lè gbà ní Nàìjíríà. Àfi tá a bá kọjá lọ síbi nǹkan méjì yẹn, Ọlọ́run wà fi kẹ́ẹ̀dẹ̀ gbàdúrà nù ayé wa. Àwọn Amẹ́ríkà, àwọn London, yàsí mélòó ni wọ́n kà? Kùránì mélòó ni wọ́n kà? T'Amẹ́ríkà àti London tó fi rí gbẹ̀dẹ̀gbẹ̀dẹ̀. Báwa ṣe wá pọ̀ ládùúgbà tó, ẹ wo bí gbogbo Kìrìsìtẹ́nì ayé pátá tí wọ́n bá lọ gun sẹ́mọ̀ tó kú òní òkè, tí wọ́n parí Olúwa o, ogun ọ̀run o, sọ̀kalẹ̀ dey play ní à ń tẹ́ra wa ní. Àfi tá a bá padà sórí nǹkan méjì. Àkọ́kọ́ ní ìfẹ́, ẹlẹ́ẹ̀kejì ní pé ìgbàgbọ́ nínú Ọlọ́run. Ìfẹ́ ti sọnù, ìtọ́wájẹ́ fi ọ̀sọ̀nù ẹ̀jẹ̀ ìyẹnjú ẹ̀ lónìí. Eléyìí ní Kìrìsìtẹ́nì ìlé bá ṣe, eléyìí mùsùlùmí ìlé bá ṣe. Àwa ń torí tí ọkàn wa à ń fìyà jẹra wa. Tí ọkàn wa, kí ló lè má mú mùsùlùmí lè bá Kìrìsìtẹ́nì ṣe? Kí ló dé tí Kìrìsìtẹ́nì ò lè bá mùsùlùmí ṣe? Ṣé bá a jọ rọrùn Ọlọ́run? Ẹ lọ sí Súràtù Maida, Quran 5 verse 48. Alukurani ni èmi kọ́ ni mo kọ́ o. Ìwọ àfa, ẹni mùsùlùmí, ẹni àfa tó o bá jọ ń dá wà, tó o bá lọ fẹ́ kú ọ̀rọ̀ mi ìdánù, wá tú àyà yìí, bóyá kìí ṣe bẹ́ẹ̀ ló ṣe rí. Quran 5 verse 48. A'udhu billahi minash shaitani rajim. Bismillahi arrahmanir rahim. Wa anzalna ilayka al-kitaba bil-haqqi musaddiqan lima bayna yadayhi minal kitabi wa muhaiminan alayhi fahkum bainahum bima anzala Allahu wala tattabi' hawa amma ja'aka minal haqqi likullin ja'alna minkum shir'atan wa minhajan walau sha'a Allahu laja'alakum ummatan wahidatan walakin liyabluwakum fima atakum fastabiqul khairati ilallahi marji'ukum jami'an fayunabbi'ukum bima kuntum fihi takhtalifun. Ẹ máa gbọ́ o, ìwọ tó o bá ní Kùránì Yorùbá lọ gbé, tó o bá ní ti English lọ gbé, tó o bá ní ti Haúsá lọ gbé, tó o bá ní ti Yíbò lọ gbé, ẹyọ kan ní Kùránì. Gbogbo àwọn àfa ẹ má dá wàhálà alẹ́ mọ́ ń pọ̀rọ̀ ẹ̀sìn. Ọba tó ní Ìsìlámù gẹ́gẹ́ là á. Olúwa ni wa anzala ilayka al-kitaba bàbá sọ̀rọ̀.
أعوذ بالله من الشيطان الرجيم.
Ẹ jẹ́ kí Kìrìsìtẹ́nì ó máa ṣe tiẹ̀, kí Mùsùlùmí ó máa ṣe tiẹ̀. Kò sí tó sọ wá dọ̀tá ara wa.
بسم الله الرحمن الرحيم.
Àìjọ sọmọ ìyá nípa ẹ̀sìn ni, ọmọ ìyá kan náà jọ ni wá. Ádámù àti Éfà náà nípìnlẹ̀ gbogbo wa. Tó o bá wá fẹ́ kíyàn ọjọ́ ọmọ ìyá rẹ nú ẹ̀sìn, ṣebí nígbà tá a bá súnmọ́ra wa lájúwèé Ọlọ́run fúnra wa.
وأنزلنا إليك الكتاب بالحق.
Olúwa ní èrè Ànábì sallallahu alaihi wasallam, anzalna ilayka al-kitaba bil-haqqi, àfọ̀ ní àlùkùránì pẹ̀lú òdodo, òdodo, òdodo ní Kùránì, òtítọ́ ọ̀rọ̀ ní Kùránì. Ẹ má jẹ́ wà fún àwa mùsùlùmí, ẹ má jẹ́ àmúrọ̀ mọ́. Musaddiqan, lima bayna yadayhi.
مصدقا لما بين يديه.
Alukurani ọwọ́ ajúwe etí bẹnu àtọ́ra Tàwọ́rẹ́tà ti Musa, Ìnjílà ti Yísà, Sẹ̀búrà ti Dáúdà. Àwọn mẹ́ta kan ṣáájú, ìwé mẹ́ta kan ṣáájú Alukurani. Ìwé tá a fún Jésù, ìwé tá a fún Dáfídì, ìwé tá a fún Mósè, ìwé tá a fún Ànábì wa Ìsá tí ṣe Jésù. Kùránì gẹ́júwe pé Olúwa fún Jésù ní búùkù, ìwé òfin, bó tiẹ̀ jẹ́ pé wọ́n ti kí ọwọ́ bu àwọn kan bẹ̀. Àmọ́ Olúwa fún Mósè ní ìwé òfin, Olúwa fún Dáfídì ní ìwé òfin. Ọgbọ́n Olúwa fún Ìsá tí ṣe Jésù, Olúwa fún ní ìwé òfin. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta yẹn ni wọ́n ní direction tó bá tó ní wọ́n fún wọn. Olúwa wá ní ìrẹ́ Muhammad sallallahu alaihi wasallam.
ومهيمنا عليه.
Bọ́bọ̀ ó ní musaddiqa lima bayna yadayhi. Alukurani wá dé, ó fẹ́ ṣàlàyé ẹ̀dọ̀ kí n ti bẹ́nu tí a mẹ́tẹ̀ẹ̀ta. Ìwé òfin mẹ́tẹ̀ẹ̀ta tó ṣáájú Kùránì dé. Kùránì wá dé, gbogbo tí ń bẹ́nu mẹ́tẹ̀ẹ̀ta ń Olúwa wá kó sínú Alukurani. Mọ́ Kùránì nǹkan mẹ́rin wá wà láàyè kan. Àtọ́rá, Tàwọ́rẹ́tà ti Musa, Ìnjílà ti Yísà, Sẹ̀búrátù ti Dáúdà. Olúwa wá pa gbogbo ẹ̀kọ́ sínú Alukurani. Quran 5 verse 48, ọ̀rọ̀ náà ni mò ń tú o. Mo gbọ́.
ومهيمنا عليه.
Wà mú ẹ̀mí ní alẹ́ yìí. Olúwa ní ọ̀rọ̀ mi, ìwé òfin Ọlọ́run. Olódùmarè ọba tó ní gẹ́gẹ́ ní ọmọ protect ẹ̀, òní ọmọ sọ. Fákùm bainakum bima anzalallahu. A máa ka Yorùbá rẹ o. Gbogbo ẹ̀yin àfa mọ́mọ́, ẹ̀yin àfa tẹ́ ń rí Kìrìsìtẹ́nì bí ọ̀tá yín.
فأقم بينهم.
Kìrìsìtẹ́nì ò kì í ṣọ̀tá wa o. Wàláì tàláì. Wọn kì í ṣọ̀tá wa o. Wọn kì í ṣọ̀tá o. Ọmọ ìyá kan náà jọ ni wa. Ọmọ ìyá ẹ̀sìn làjọ jẹ́. Ìjọmọ ìyá bíbí ó sì lè padà sọ àdọ́mọ ìyá ẹ̀sìn. Torí pé omi lákọ̀ọ́kọ́ tẹ̀ka tó tẹ̀yàn ni. Àlùkò Olúwa ni fákùm.
فأقم بينهم بما
Fákùm bẹ́ẹ̀ náà bí ma anzalallahu. Olúwa ní ẹ dájọ́ láàrin ara yín, ẹ bára yín sọ̀rọ̀, ẹ bára yín ṣe, ẹ bára yín ṣèmọ̀ràn, ẹ fúnra yín ní advice pẹ̀lú tọ́lọ̀ ń sọ̀kalẹ̀.
ولا تتبع هواهم.
Wọ́n là tá tẹ́bi àwa àrùn. Àwa àrùn ẹ má ṣe tẹ̀lé ìfẹ́ inú ẹnì kankan. Fẹ́ tó pàwà ní ti dà wọ́n láàmú Nàìjíríà nìyẹn. Ònkálukú ń ṣèfẹ́ inú rẹ̀, ọ̀rọ̀ Ọlọ́run ò ní ìtumọ̀ sí wa mọ́. Eléyìí wà bóde, dèdè tí ó pè rẹ̀ ni ó mú, kò ní ro tẹlòmíì mọ́ tiẹ̀. Kílódé ní peace ní kọ̀ǹdíṣẹ̀ tí ó gbà wúlò fún gbogbo ayé, tí ó dẹ̀ nítumọ̀, tí ó sì ní tako òfin àti àṣẹ Ọlọ́run. Ẹ mọ̀ gbọ́,
أما جاءك من الحق.
walau sha Allah àmọ́ jẹ́ àkàmínà àkì pẹ̀lú tí jí òdodo tọ́lọ̀ ń bá fún yín.
أما جاءك من الحق.
Lẹ́kọ̀ọ́ lè jẹ́ àlínà mi kò mú ṣírí àtàwọn mi ní àjò. Ẹ máa gbọ́, Olúwa ní gbogbo iye yín tẹ̀ ń bẹ lórí ilẹ̀. Mo kọ́kọ́rọ́ wa ta ló débẹ̀? Ó nínú fìlà
Àbá tó ń lọ́wọ́
ìsìlápò mi ọ̀dọ̀ àyíbá lọ́wọ́ ẹ lọ díẹ̀, èèyàn mẹ́mẹ́ mi. Mo ní kó sínú rẹ̀ yọ̀dà kẹ́ kó sínú ọkọ̀ gẹ́gẹ́ kó kàn kíkì ẹ̀ kó má fi jẹ́ àwọn.
Àfà Al-Qur'ani, ẹ má bínú o, ọkọ̀ ní ṣe ní dún o. Olúwa ní wàlá ọ̀ṣà aláwù lájà alákú ummatan wahidatan. Olúwa ní tó bá wù mí, tó bá wù mí ni mo lè jẹ́ kẹ́ ẹ jẹ́ ìjọ kan. Kùránì rẹ o. Olúwa ní tó bá wù mí tí mo bá fẹ́ kẹ́ ẹ jẹ́ ìjọ kan, tí ò ní sí ti jẹ́ Kìrìsìtẹ́nì àfi mùsùlùmí nìkan, tí ò ní sí ti jẹ́ òṣẹ̀ṣẹ̀ àfi mùsùlùmí nìkan, ọ̀ tí ò ní sí ti jẹ́ mùsùlùmí àfi Kìrìsìtẹ́nì kan, tí ò ní sí ti jẹ́ òṣẹ̀ṣẹ̀ àfi Kìrìsìtẹ́nì kan. Olúwa ní tó bá wù mí tó jẹ́ pé oníṣẹ̀ṣẹ̀ nìkan ni ó máa wà, kò ní sí mùsùlùmí, kò ní sí Kìrìsìtẹ́nì. Ó ní tí n bá fẹ́ bẹ́ẹ̀ mo lè ṣe. Ọlọ́run ní bó ń ṣe ṣe yìí, bólúwa ṣe fẹ́ ni. Kí ló wá fẹ́ sọ wá dọ̀tá nítorí ntọ́lọ́ ń fẹ́ tọ́lọ́ ń dẹ̀ ṣe? Sẹ́mi ní change ẹ̀ sí wọn ló change ẹ̀? Nígbà tí n bá ti bọ́ ọ ṣe, báwo ni mo ṣe fẹ́ pìrìsẹ́ǹtì ẹ̀sìn mi fún ọ tí yóò fi wúlò fún ọ?
ولكن
Ó ní wàlá ọ̀ṣọ́ aláwọ̀ lájà alákùn mọ̀táwà walakin liyabluwakum.
ولكن ليبلوكم فيما آتاكم.
Olúwa ní mọ́bọ̀ bẹ́ẹ̀ ti jẹ́ ìjọ kan tí èsè mùsùlùmí nìkan ní bẹ́hùn, tí èsè Kìrìsìtẹ́nì nìkan ní bẹ́hùn, tí èsè oníṣẹ̀ṣẹ̀ nìkan ní bẹ́hùn. Alukurani Olúwa ní liyabluwakum. Olúwa ní mo fẹ́ fi dé wò ni fi ma àtàkùn mú látara ń tà fún yín, ìwé òfin tá a fún yín, ẹ̀bùn tá a fún yín, ọlá tá a fún yín, àǹfààní tá a fún yín, ipò tá a fún yín, àṣẹ tá a fún yín, ṣé lò ń lòkulò àbẹ́ lò láti fi bẹ̀rù Ọlọ́run? Ó ní fastabiqul khairat.
فاستبقوا الخيرات
Ẹ mọ bẹ́ẹ̀ ṣe máa ṣe dáadáa o. Ẹ ṣe dáadáa láàrin ara yín, ẹ ṣàǹfààní fúnra yín, ẹ wúlò fúnra yín, ẹ jẹ́ kátẹ́gùn kẹ́ ọ̀dọ̀ ara yín ọ̀fẹ́ síra yín.
إلى الله مرجعكم جميعا
Olúwa ní ọ̀dọ̀ mi, ọ̀dọ̀ òun Ọlọ́run ní gbogbo wa ń padà bọ̀, àti mùsùlùmí àti Kìrìsìtẹ́nì àtòníwá àtàwọn àjọ míì tí wọn ò ṣe kankan. Olúwa ló kálukú ń padà bọ̀ lọ́dọ̀ òun Ọlọ́run.
فينبئكم بما كنتم فيه تختلفون.
Bí màá kàn tó fi rí. Olúwa ní tẹ́ bá wá dọ́dọ̀ wa, gbogbo tí ń dẹ́ èdè òyèdè lẹ̀ tí ò yé yín, á ṣàlàyé fún yín. Ọ̀yá ẹ̀ wá já gbọ́ Kùránì Yorùbá. Ẹ jẹ́ ká gbọ́ Yorùbá. Ẹ gbọ́ mi yé. Kùránì kan náà ní Quran 5 verse 48. Ọ̀yá mò ń gbọ́.
A sì ti sọ tírà náà kalẹ̀ fún ọ
Mò ń gbọ́ o. Olúwa ní ìrìn ànábì sallallahu alaihi wasallam.
Sallallahu alaihi wasallam.
A ti sọ tírà náà kalẹ̀ fún ẹ.
pẹ̀lú òdodo.
Ẹ máa gbọ́ Quran 5 verse 48. A ti sọ tírà náà kalẹ̀ fún ẹ pẹ̀lú òdodo.
Olùmí.
Olùmúnimọ̀ ohun tí ó jẹ́ òdodo
Olùfinimọ̀ etí ń jí òdodo Alukurani nínú o.
nínú àwọn tírà náà
Nínú àwọn tírà náà, tírà wo? Inú àtòrá, Sẹ̀búrà àti Ìnjílà. Tírà tá a fún Mósè, tírà tá a fún Jésù, tírà tá a fún David.
tí ó ti síwájú rẹ̀ àti olùṣọ́ lórí rẹ̀.
Olúwa ní gbogbo àwọn ìwé òfin yìí, òun lòun ọmọ dìfẹ́ǹdì.
Nítorí náà ṣe ìdájọ́ láàrin wọn pẹ̀lú ohun tí Ọlọ́run sọ̀kalẹ̀.
Ẹ máa gbọ́ o. Olúwa ní gbogbo àwọn àfáà, gbogbo dájọ́dájọ́ àti pásítọ̀, déédéé ń tá bámọ̀ tọ́jọ́rọ̀ Ọlọ́run ìní ká ìṣèdájọ́ láàrin ara wa.
Má ṣe tẹ̀lé ìfẹ́ inú wọn.
Ẹ má lo ìfẹ́ ẹnu o. Má sọ pé tinú ẹ ló ṣe o. Má rò pé bó ṣe wù ọ́ lé, bó ṣe rò pé ó yẹ kí nǹkan rí rèé. Try láti fọ́lú ọ̀rọ̀ Ọlọ́run.
Kúrò níbi ohun tí ó jẹ́ ìwà, kúrò níbi ohun tí ó jẹ́ ohun tí ó wá bá ọ nínú òdodo.
Má tẹ̀lé ìfẹ́ ẹnu débi pé ìfẹ́ ẹnu rẹ̀ yóò ní lé olè, kò ní jí o lè ṣe ń tó jòdòdó, kò ní jí o lè ṣe ń tọ́tọ́, kò ní jí o lè ṣe ń tọ́ yẹ. Má tẹ̀lé ìfẹ́ ẹnu.
Olúkúlùkù yín ni a ti ṣe òfin àti ìlànà fún.
Ẹ máa gbọ́ o. Alukurani rẹ̀ o. Olúwa ní oníkálukú yín láti sí òfin àti ìlànà ẹ̀sìn fún. Kùránì ni o. Oníkálukú yín láti sí òfin àti ìlànà ẹ̀sìn fún. Bó tiẹ̀ jẹ́ pé àwọn kan ń bẹ́nu àwọn báíbù táwọn kan ti yọ àwọn kankan dànù kúrò ńbẹ̀, ọjọ́ hàn sí a, gbogbo wa jọ mọ̀. But Kùránì fi rinlẹ̀ pé àwọn kan mọ̀ wà tí wọ́n máa jẹ́ Kìrìsìtẹ́nì, kò sí ń tọ́ yọ sọ wá dọ̀tá ara wa.
Wàláì. Mo insist sórí ẹ̀ o. Torí àwọn àbá kan jẹ́ pé Kírísítẹ́nì ní sọ́pọ́ọ̀tì ẹ̀yìn àgbàlá lọ́wọ́ mi, ṣé wèrè ní ni? Sọ̀rọ̀ ẹ̀sìn lélẹ́yìn ni káwá pa fẹ́ sọ̀rọ̀ ẹ̀sìn gan. Ṣé Islam ní ká máa ṣàbùsí ara wa ni? Ṣé Islam ní ká máa parọ́ mọ́ yẹn ni? Ṣé Islam ní ká máa yẹ̀yẹ̀ jẹ ni? Ṣé Islam ní kí wọ́n sóore fún akáfíbi sún wọn ni? Ẹ má yà náà jáde tó ní ká fi ibi sún olóore. Ẹ sọ bí ó wà ní Kùránì fún wa. Olúwa ní kí ni tó ibẹ̀ yẹn wí àfà.
Olúkúlùkù yín ni a ti ṣe òfin àti ìlànà ẹ̀sìn fún.
Kùránì ní olúkúlùkù yín láti ṣe òfin àti ìlànà ẹ̀sìn fún.
Tí ó bá ṣe pé Ọlọ́run fẹ́ ni dájúdájú ìbá ṣe yín ní ìjọ kan ṣoṣo.
Ẹgbọ́n lọ́wọ́ tóbi jẹ̀mọ́.
Allahu Akbar.
Allahu Akbar.
Àlùkùránì rẹ o. Olúwa ní tó bá wù òun ni òun ìbáṣe wá ní ìjú ẹyọ kan. Ìmọ̀ ká jẹ́ mùsùlùmí ètò sẹ́ẹ̀d tó bá wọ náà bẹ́ẹ̀ àmọ́ kò wù. Ọ̀ ká jẹ́ Kìrìsìtẹ́nì ètò sẹ́ẹ̀d tó bá wọ náà bẹ́ẹ̀ àmọ́ kò wù. Ọ̀ ká jẹ́ oníṣẹ̀ṣe babaláwo eriwo yà àyàgbó àyàtọ̀ ọmọ eriwo yà ọmọ ọ̀sẹ̀ ìkí àbẹ̀wò lẹ́mọ̀ wí. Ẹ gbọ́, àmọ́ Olúwa ní bí mùsùlùmí ṣe wà, tí Kìrìsìtẹ́nì wà, tó ní ṣẹ̀ṣẹ̀ wà, bọ́lá ń ṣe fẹ́ nìyẹn. Ọlọ́run ló wù bẹ́ẹ̀. How me, how you? Tí wàá sọ pé dandan dandan níta idán a gbọ́dọ̀ jẹyọ kan. À sọ fẹ́ sọ pé orí Ọlọ́run ò pé ni. Astagfirullah, astagfirullah. Ọlọ́run méje ni sọ bẹ́ẹ̀ fúnra rẹ̀ láyé èmi tí fi kú. Sáwọn àpọ́lọ́wọ̀n mọ tí ń ṣe ni. Kùránì rẹ̀ náà ó ní wala sha Allah laja'alakum ummatan wahidatan bá ń tún Yorùbá yẹn wí.
Tí ó bá ṣe pé Ọlọ́run fẹ́ ni dájúdájú ìbá ṣe yín ní ìjọ kan ṣoṣo.
Tọ́lọ́run bá fẹ́ ni ìbá ṣe wá níjọ kan ṣoṣo, but kò wú bó ṣe wú ló ṣe ṣe yìí. Tí mo bá jẹ́ mùsùlùmí, tí mo bá kẹ́ni tí ń jẹ́ Kìrìsìtẹ́nì, tí ń bẹ lẹ́gbẹ̀ẹ́ mi kọ́ máa kírun, ṣé tí mo bá ń bá sọ̀tà ni màá lè júwe Ọlọ́run fún un? Ṣé mo bá ń bá jà ní júwe Ọlọ́run fún un? Ṣé bí ń gbà bá jọ súnmọ́ra náà ni? Ní òfin rí mi bí ọ̀rẹ́ òun, màá rí bí ọ̀rẹ́ mi. Náà,
Ṣùgbọ́n kí ó lè dán yín wò nípa ohun tí ó fún yín.
that is fine. Olúwa lòun fẹ́ fi bí mùsùlùmí ṣe wà, tí Kìrìsìtẹ́nì wà, tó ní ṣẹ̀ṣẹ̀ wà, Àlùkùránì rẹ̀ o. Olúwa ni mo fi ṣe ìdẹ́wò test ní láàrin yín. Ta ni ó jẹ́ ìpín ẹ̀sìn yẹn ni ọmọ rí àbí yóò máa rí Ọlọ́run láàrin ẹni èèyàn bíi tiẹ̀ tí ó dẹ̀ máa hùwà ẹni Ọlọ́run tí ò ní máa jàjẹ́ ẹ̀sìn wèrè. Gbogbo ẹni tí bá jàjẹ́ ẹ̀sìn wèrè ni ẹbí Kùránì rẹ̀. Gbogbo ẹnikẹ́ni tí bá ìmọ̀ jẹ́ Kìrìsìtẹ́nì ni o, ọjọ́ mùsùlùmí tó bá ti ń jàjẹ́ ẹ̀sìn wèrè ni ọ́, wèrè wèrè gidi ni ẹ́. Kí là ń bá kiri? Àìmọye àfáà títún takò àfẹ́ ẹgbẹ́ rẹ̀ tí ń pẹ́ kèfèrí ni, ẹlẹ́bọ ni, ẹni tí ń kírun, tí ń gbàwẹ̀, tẹjọ́ ń ṣe kẹ́límọ̀ láì ọlọ́lẹ́bọ ni. Ṣé kò wá tóbi? Ṣé àròjù ayé yín lóde?
Nítorí náà ẹ dúnnímọ́ láti ṣe iṣẹ́ rere.
Ẹ máa gbọ́ o, Alukurani ọ̀rọ̀ náà, Quran 5 verse 48. Olúwa ní nítorí náà ẹdún nímọ̀ iṣẹ́ rere ní ṣíṣe. Ẹni tí ń bẹ lẹ́gbẹ̀ẹ́ ìbáà jẹ́ Kìrìsìtẹ́nì, ẹnikẹ́ni tí wọ́n bá kápá láti ṣe, àwọn tó ti fúláàgì sọ yìí, láti ṣe ìrànlọ́wọ́ fún o, òun náà lẹ́nìkejì rẹ̀ tọ́jú rẹ̀ o. Ẹ jẹ́ wọn bá ní tẹ́lẹ̀ àwọn ti fúláàgì ẹ̀ àbúrò ni. Ẹ jẹ́ wọn bá ní tẹ́lẹ̀ ẹnikẹ́ni tí wọ́n bá kápá láti ṣe ìrànlọ́wọ́ fún o, òun náà lẹ́nìkejì rẹ̀ Ju abibuli àhíkà má tó ibùlì nafsi. Mọ̀ ń gbọ́.
Ààyè ìbúpadà sí yín ọ̀dọ̀ Ọlọ́run ní pátápátá.
Àti mùsùlùmí àti Kìrìsìtẹ́nì àtọ́níṣẹ̀ṣe gbogbo wa pátá padà sọ́dọ̀ Ọlọ́run ọbẹ̀ ẹyọ kan ṣoṣo. Ẹ pé la ilaha illallah.
La ilaha illallah.
Á padà sọ́dọ̀ Ọlọ́run kan ṣoṣo ẹ̀hín.
Nígbà náà, òun yóò fún yín ní ìró nípa ohun tí ẹ ṣe ìyapa ẹnu sí.
Olúwa nígbà náà òun ó wá ṣàlàyé fún wa èyí tí ń dájà alẹ̀ láàrin wa. Ọ̀rọ̀ Ọlọ́run ni o. Àfà ìwọ náà lọ sí Àlùkùránì o. Kùránì orí 5 ẹsẹ̀ 48. Kí ni mùsùlùmí ó máa bá Kìrìsìtẹ́nì jà sí? Kí ni Kìrìsìtẹ́nì ó máa bá mùsùlùmí jà sí? Kí ló tà níjọ ríra wa bí ìrẹsì Ọlọ́run? Nígbà tí n bá súnmọ́, tí n bá bọ́ ṣe tí mo jẹ́ mùsùlùmí, màá júwe Ọlọ́run mi fún ọ. O lè tara bẹ̀ kọ́ de dín mùsùlùmí. Islam ẹ̀sìn tó rọrùn lẹ̀sìn Islam, ẹ̀sìn tó kóyè mọ́ra lẹ̀sìn Islam. Kí ló dé tá ara àwọn kan tẹ́ fẹ́ sọ́dẹ̀ sí wàhálà? Kí ló dé tá ara àwọn kan tẹ́ fẹ́ sọ́dẹ̀ sí jàgídíjàgan? At least Islam ò rí bẹ́ẹ̀. Inna dina inda Allahi Islam. Kùránì wá ní gbogbo àwọn ìjọ kọ̀ọ̀kan táwọn ohun èmi Ọlọ́run náà ni mo bíúdi ẹ̀. Wala sha Allahu laja'alakum ummatan wahida. Ṣé nígbà tó lọ́n gan tó wá dá mi tó dá yín tí ò ṣe wá ní ìjọ kan paníyàbá? Ṣé mi lèmi ọ̀fà gidi kọ́ máa di pé a gbọ́dọ̀ jẹ́ yọkà àbí wọ? Who are you? Who are me? Ìdúpẹ́ gbogbo lé ọjọ́ péréte ló kù fún ọ̀rẹ́ wa o. Ọjọ́ péréte ló kù o. Èmi bẹ lọ́nkọ́lọ́ òní lè jó bóde kókó ọ̀fọ̀ ṣe apọ́lọ́jì. Mo bẹ lọ́nkọ́lọ́ òní jó lè bóde kí wọ́n fọwọ́ gbá eegun fún kóró pẹran ni. Kí wọ́n fi ọwọ́ gbá eegun fún kóró pẹran ni. Nígbà náà yóò mọ̀ yìí pé bọ́n wá ìbọn bò ó. Èyí tí mo fẹ́ kó yé wa nù, ètò sì kejì. Èyí jẹ́ ìdúpẹ́ o lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ ẹ rán sí Ọlọ́run lọ́wọ́. Ìdúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ ẹ rán sí Ọlọ́run lọ́wọ́. Àbẹ́sítọ̀ tá a fẹ́ lò fún sílì mọ́sálásí wa, wàláì gbogbo ẹ̀ ti pẹ́. Wàláì gbogbo ẹ̀ ti pẹ́. Mo sọ fún yín pé nìkan ló máa dáhùn fún àbẹ́sítọ̀ àti sílì going to ₦2 million. Pẹ̀lú ògùn ọlọ́ẹ̀ni náà ti sẹ́ẹ̀dì odidi owó sí wa. Kò sí bẹ́tẹ̀ lẹ́fù lọ́wọ́ mi máa ti náà tán o. Àti ràbẹ́sítọ̀ àti kó mọ́sálásí gẹ́ àti sẹ́nu owó táìsì. Ọlọ́run o bá mi san oníkálukú lẹ́sùn olóore o. Wọ́n lé eléyìí tá à ń ṣe yìí, gbogbo tí ń jẹ́ ẹ̀dùn ọkàn ẹnìkọ̀ọ̀kan Ọlọ́run bá ń sọ́ dìdùnnú. Gbogbo tí tí ń dùn mí nínú má padà sọ́ dìbànújẹ́ mọ́. Ibi oríire ẹnìkọ̀ọ̀kan dé ọlọ́mọdé ò débẹ̀ takú sí. Yẹ̀sí dù yẹ̀sí dù kúláyà omi ìlàlí ìlà. Yẹ̀sí dù nílàlú kúláyà omi ìlàlí bàdìrì. Yẹ̀sí dù nílàlú kúláyà omi ìlàlí bàdìrì. Gíga gíga lámì wò òṣùpá ọ̀la yìí ò ní ìwọ mi. Gíga gíga lámì wò òṣùpá ọ̀la. By Monday to Tuesday, Eric mọ́sáàsì wa gbogbo àbẹ́sọ̀ rẹ̀ pátá ni ó ti ráìm. Yóò ti ráìm. Mo wá sọ pé ẹnu ọ̀nà kan bẹ́nu mọ́sáàsì ń ta ní ìdílẹ̀kùn gíláàsì sí tí wọ́n dẹ̀ la máa ní di 150,000 ni wọ́n ṣe. Àdẹ̀fẹ́ píntì mọ́sáàsì á lè kọ́ńtà láfẹ́ kọ́ sára fishing board. Ẹni tí ó kù yẹn ní 550,000. Tá a bá fi mọ́ 150, that is 700. Kí lẹ́yìn náà fẹ́ bu ọ lọ inú 700 yìí àti rí 50,000 bẹ́ẹ̀, ó kù 650,000. Kí ni wọ́n náà fẹ́ yá Ọlọ́run? Kí lẹ́yìn náà fẹ́ yá Ọlọ́run?
Ẹ máa sẹ́ndì owó náà sí rèé. Out of 700 ta níìdì tá a fẹ́ ikú mọ́sìkì àti ilẹ̀kùn glass tá a fẹ́ gbé síbẹ̀, àti ní 50,000 ní seven kù 650. Kí ni wọ́n náà fẹ́ yá Ọlọ́run? Kí ni wọ́n náà fẹ́ yá Ọlọ́run? Àkáǹtì rèé. Kí ni wọ́n náà fẹ́ yá Ọlọ́run? Mọ́sá lẹ́dí yòókìrìlù làkọ́dọ̀n àsànà. Kí ló fẹ́ yá Ọlọ́run? Pẹ̀lú ògùn Ọlọ́run, town road á lọ ra town road lọ́la Sátidé, ẹ̀rí pọ̀tùlá Sunday, ó di Monday kan tó wá bẹ̀rẹ̀ sẹ́ńbẹ̀. Kí ni wọ́n náà fẹ́ yá Ọlọ́run lálẹ́ yìí? Inú sábọ̀ rẹ̀ ta need àti ní 50,000 kù 650. Gbogbo tọ́lọ̀ bá bù wọ́n náà tó fẹ́ yá Ọlọ́run, ìwọ fún Ọlọ́run ní kéńké kọ̀ gbà ní ńlá. Mọ́sá lẹ́dí yukiridu láàkọ́dọ̀ ní asana. Ẹ̀yẹ wo sílì tá à ń sọ yìí àti gbogbo táìsì tó wọ́n lọ bí 2 million plus yìí, wàláhì yẹn kan lọ́dà fún Kìrìsìtẹ́nì dẹni. Bàbá náà Kìrìsìtẹ́nì ni ó kọ́lọ̀ mọ́ dẹ́ dààmú sí láyé méjì ẹ̀rá rẹ̀. Ìdájọ́ ẹ̀sìn ọ̀tọ̀, ètò àánú láàrin ara wọn ọ̀tọ̀. Pàápàá jùlọ ẹni bí wọ́n mọ̀sálásálá ó ní man bana lillahi baytan bana Allahu lahu yawmal Qiyamah. Ẹnikẹ́ni ẹnikẹ́ni ní Rasul Karim pé ìbá jẹ́ mùsùlùmí, ìbá jẹ́ Kìrìsìtẹ́nì, ẹnikẹ́ni tó bá ṣe ìkúnlọ́wọ́ fún ilé Ọlọ́run, tó bá dijọ́ gbèdé àlìkíámà, Olódùmarè alágbára ló ń gẹ́ máa kọ́lé fún lálìjẹ́ náà. Ìtọ́rọ̀ mọ́ ọ̀rọ̀ ẹ̀sìn pọ̀, ojúpọ̀nà tọrọ mẹ́rọ ẹ̀sìn ọ̀pọ̀, wàláyé ọ̀pọ̀, kọ́lọ́ ọjọ́ kó ṣe rọrùn fún wa. Ọlá àpẹẹrẹ alukuriya, ọlá àmọ́ insha Allah la quwwata illa billah. Lẹ́bù gẹ́mọ́ lẹ́bi pa máa parí prógámù wa yìí after level wa yìí, tóra ní prayer inshallah. Gbogbo ọ̀nà tí wọn náà bá fẹ́ kún iṣẹ́ Ọlọ́run lọ́wọ́, ibi tẹ́tọ̀ mọ́sáàsì wá dé nìwọ náà ń gbọ́n. Lè yóò fi kìsù sáàtì mi sáàtì wọ́n mọ̀ kúdìrà fàlì yóò fi kìmí máa ta ọkùnlọ́. Ìdúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn olóríire, àwọn alálùbáríkà, àwọn tí wọ́n ran iṣẹ́ Ọlọ́run lọ́wọ́. Ọlọ́run má fàbúrú ṣe yín o, má dẹ ẹnìkankan yín láàmú. Olódùmarè alágbára méjì ẹ ráre. Ibi oríire ẹnìkọ̀ọ̀kan yín dé, ọlọ́mọdé òde bẹ̀ takú sí, àti mùsùlùmí àti Kìrìsìtẹ́nì, gbogbo ẹnikẹ́ni èèyàn kéèyàn tó kó sí Ọlọ́run lọ́ba mi kún yín lọ́wọ́, bá ń bí àbùkátà yín, Ọlọ́ba ń bí àbùkátà yín. Gbogbo ọ̀nà tọ́lọ́run ti pa ẹnìkọ̀ọ̀kan yín lẹ́rìn, Ọlọ́run má padà pa yín lẹ́kún. Gbogbo ọ̀nà tá a ti wá ń béèrè ẹ̀rín, Ọlọ́run kó pa gbogbo alẹ́ rìn. Ọlọ́run insha Allah la quwwata illa billahi aliyyil azim. Ọlọ́lá ó ṣàánú rẹ̀ o, ọlọ́lá ó ṣàánú rẹ̀. Gbogbo ẹni tí ń ṣàánú èèyàn, ọlọ́lá ó ṣàánú rẹ̀ o, ọlọ́lá ó ṣàánú rẹ̀ o, ọlọ́lá ó ṣàánú rẹ̀. Gbogbo ẹni tí ń ṣàánú èèyàn, ọlọ́lá ó ṣàánú rẹ̀ o. Ọlọ́lá ó ṣàánú rẹ̀, ọlọ́lá ó ṣàánú rẹ̀ o.
Gbogbo ẹni tí ń ṣàánú èèyàn. Ọlọ́lá ó ṣàánú rẹ̀ o. Wọ́n náà tó bá fẹ́ ṣe èkó lọ́wọ́ lórí ọ̀rọ̀ mọ́ṣáláṣí wa, àkáǹtì nọ́mbà ló ti rí un. Ẹni tó bá jùnú dandan ni kó rí e. Ẹnì kan ò ní daṣẹ́ pọ̀ mọ́ Ọlọ́run kó kábàámọ̀ burú. Ẹnì kan ò ní daṣẹ́ pọ̀ mọ́ Ọlọ́run kó kábàámọ̀ burú. Ẹnì kan ò ní kún iṣẹ́ Ọlọ́run lọ́wọ́ kó jẹ̀bi bọ̀ láíláí àtọ̀. Kò dẹ̀ ní gbèrè tìjú. Torí náà ojú òní ti ẹnì kọ̀ọ̀kan wá o. Inshallah bí prógámù mi tòní bó ṣe lọ lẹ́rí yẹn. Ibi tí ọ̀rọ̀ aláṣejù ẹni àwí fún ọba jẹ́ ọgbọ́n ibi tó bá dé pẹ̀lú ògo tó láàmú ọbòyìn gbọ́. Aláṣejù bàbá àṣetẹ́ ibi tọ́rọ̀ rẹ̀ bá dé inshallah àníjẹ́kẹ́ tí yín ó di sí, àníjẹ́kẹ́ tí yín ó di sí inshallah. Salamu alaikum.